Ti mú ẹjọ́ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tó jẹ́ akọni ọmọ Yorùbá, ìyẹn Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho. Wọ́n ti mú orúkọ ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn àgbà ilẹ̀ Yorùbá, pàápàá ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní olóògbé Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, tí wọ́n sì ti sọ pé kí wọ́n kìlọ̀ fún olóyè Sunday Ìgbòho nítorí pé ó ti ń tẹ aṣọ àgbà mọ́lẹ̀, ó ti ń ráwọn àgbà fín, ó sì ti ń yẹ̀yẹ́ àwọn àgbàlagbà ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣe gbọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun ti olóyè Ayọ̀ Adébánjọ, àṣírí tí wọ́n fi pamọ́ sí wa lọ́wọ́ náà ni pé wọ́n ti mú ẹjọ́ Sunday Ìgbòho wá sí ọ̀dọ̀ olóyè Adébánjọ wípé kó pe Sunday Ìgbòho, kó bá a sọ̀rọ̀ bí bàbá àtọmọ, àbí kó pe aṣíwájú àpapọ̀ àwọn ẹgbẹ́ tó ń jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Self-Determination Movement YSDM, ìyẹn ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, láti jẹ́ kó kìlọ̀ fún Sunday Ìgbòho pé kó tọwọ́ ọmọ ìbáṣọ. Ǹjẹ́ kí ló dé tí wọ́n fi mú ẹjọ́ Sunday Ìgbòho lọ sọ́dọ̀ àwọn àgbà ilẹ̀ Yorùbá? Ó mà ní fọ́nrán fídíò tó jáde lọ́sẹ̀ tí ó kọjá yìí níbi tí Sunday Ìgbòho tó ti ń yẹ̀yẹ́ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, àti máyégún ilẹ̀ Yorùbá tó tún jẹ́ gbajúgbajà olórin fújì Alhaji Wasiu Ayinde Ọgbọ́ngbọ́láhàn Anífowóṣe Marshal, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate, tó sì jẹ́ pé níṣe ni fọ́nrán náà ló di ariwo àti awuyewuye ńlá lórí ẹ̀rọ ayélujára. Nínú fọ́nrán náà ní Sunday Igboho ló ti ń bú Ọbásanjọ́ pé ìmọ̀tara ẹnìkan dà á láàmú, ó ní kì í fẹ́ kí ọmọ Yorùbá míì kó ga jù lọ, àfìmí àfìmí nìkan ló máa ń ṣe bàbá náà. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mọ̀ pé bí Ọbásanjọ́ bó ṣe yẹ̀yẹ́ àwọn ọba ilẹ̀ Yorùbá tó ń pariwo pé mọ́ wọn pé ẹ dìde, ẹ jókòó ní ìlú Ìsẹ́yìn ní Òkè Ògùn ní nǹkan bí ọdún kan àti ààbọ̀ sẹ́yìn, ó ní ọ̀rọ̀ náà ìtìjú àti ẹlẹ́yà ló jẹ́ fáwọn ọba ní ilẹ̀ Yorùbá, tó sì ṣépè fún Ọbásanjọ́ pé ìtìjú lòun náà yóò bá kúrò láyé ní ìgbàkúgbà tí yóò bá jáde kúrò láyé. Bákan náà ló tún sọ̀rọ̀ sí Alhaji Wasiu Ayinde ìpè bó ṣe yẹ̀yẹ́ àwọn àáfàá níbi ayẹyẹ ọjọ́ kẹjọ àdúrà òkú yẹ ètí àwọn mùsùlùmí ń pè ní fìdáò, tó ń sọ yìí pé àwọn àáfàá àwọn ń ganu sí ìyún pé alátẹnujẹ làwọn àáfàá. Ó ní ẹni Ọlọ́run ní làwọn àáfàá tí Wasiu Ayinde ń yẹ̀yẹ́, tó sì ní ó yẹ ká máa jù lókùúta ni. Ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ yìí ló dá ariwo ńlá lẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀ ọmọ Yorùbá iná ń sọ pé kò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí pé a kì í ṣépè fún àgbàlagbà tó tó ní bí lọ́mọ nínú ìwọ ọmọlúàbí ọmọ Yorùbá. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbogbo wọn ti mú ẹjọ́ Sunday Ìgbòho lọ sọ́dọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun olóyè Ayọ̀ Adébánjọ o. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ fún olóyè Ayọ̀ Adébánjọ pé ẹnu ara Sunday Ìgbòho ni ló fi dúpẹ́ lọ́wọ́ Ọbásanjọ́ lásìkò tó da àjàbọ̀ kúrò ní àtìmọ́lé orílẹ̀-èdè Benin Republic, pé Ọbásanjọ́ wà lára àwọn tó dúró tì í, tí wọ́n sì ní kàyéfì ńlá ló wá jẹ́ pé Ọbásanjọ́ tó ṣe oore ńlá bẹ́ẹ̀ fún gẹ́gẹ́ bó ṣe fẹnu ara ẹ̀ wí, ìwà ló ń gbé ṣépè tó ní ìtìjú ni yóò bá kúrò ní ayé.